Glaucoma patient ni mí tí mo manage ara mi. Ṣé wàá rí bí mo ṣe jẹ́ glaucoma patient, ẹlòmíì ò mọ̀ o, ní ìyàtọ̀ sẹ́ni tí ò ríran o, but èèyàn ò lè mọ̀ jẹ́ mi torí mo jẹ́ kó wé mi down.
Dúpẹ́.
Mo ò ríran báyìí náà, but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo mọ láti lè take care ara mi bí ẹni tó ń ṣe kí ni, bí ẹni tó ń ríran dáadáa.
tó rí dáadáa.
Mi gbọ́dọ̀ fẹ́ra mi sí level pé kò ríran mọ́ lóòótọ́. Ṣé mi fẹ́ máa banú ara mi jẹ́ ni?
Allahu Akbar.
Èèyàn kan mú mi lọ síbì kan, so onítọ̀hún yẹn wá fún mi ní, wá ní, "Ah, ológo èèyàn ni mi," pé bọ̀ tó ní nǹkan kan tó máa fún mi, pé tó máa fún mi, ara obìnrin ni máa ti máa lò. Èmi kẹ̀lẹ̀ rí, mo ti fún yàn lóyún, mo ti lọ test sperm mi bóyá mo lè.
So oyún bọ́sì àbí oyún?
Oyún bọ́sẹ̀ àdá fún bàbá mi, because èmi kọ́ lọ test sperm mi bóyá ó lè ṣiṣẹ́.
Allahu.
Ẹ ṣe é pé àwọn èèyàn á máa múra wá ń gàn ṣe mo pípa kò tí sí social media.
Bẹ́ẹ̀ ni.
We spend the money to promote ourselves in the wrong side then.
Iṣẹ́ ayé lélẹ́yìí.
Iṣẹ́ ayé lélẹ́yìí bọ́ èmi.
Ọmọ street ńkọ́?
Kí ló kẹ́mi pẹ̀lú iṣẹ́ ayé? Shit happens, shit happens. Ọba orin ni mí, mo mọ́rin kọ bí anybody, mo mọ́rin kọjá anybody lọ.
Nídìí iṣẹ́ fújì?
Níbi iṣẹ́ fújì yìí, mo mọ́rin kọjá anybody.
Òṣùpá ń kọrin o. Nígbà ayé Pàṣúmà, Òṣùpá talẹ̀ tẹ̀lé? Màláìkà àtàrẹ talẹ̀ tẹ̀lé? Kọ̀lìtì Barrister talẹ̀ tẹ̀lé?
Ẹ ṣe rí gbogbo.
Wàsíù Àyìndé Ṣáúrá talẹ̀ tẹ̀lé?
Ṣe rí gbogbo àwọn tó
Àtàtì àti àṣàtìṣòlè náà talẹ̀ tẹ̀lé?
Èmi mo nira mi, ẹnì kọ̀kọ̀kọ́ ló ní mí. Tí nǹkan bá ṣe mí sìn, èmi ni mo lè sọ bó ṣe ń ṣe mí.
Nínú ara lọ́hùn.
Ẹnì kankan ò mọ bó ṣe ń ṣe mí, irọ́ la pa fúnra wa. So if I told you that I loyal to you, nígbà míì irọ́ mo ń pa fún ẹ o, because ìwọ kọ́ ló ní mí o. Irọ́ là ń pa fúnra wa o. Olóyà kan, irọ́ ni. Àyìndé ikán lèmi jẹ́, èmi ò jálà Àyìndé erin.
Ikán báwo?
Ikán lèmi, èmi ò ń ṣe rìn.
Termite.
Termite.
Kí lè wá ń jẹ?
No, because tí n bá kó sí ẹni mú then I go, you know.
Tàbóró dẹrùn jẹ́.
Ó ya wèrè gan. Àwa la máa ń pè ẹ mọ̀ pé gbọ́dọ̀ máa pera ní Àyìndé erin, Àyìndé ẹ̀fọ̀n. What the fuck is that?
Ikán lèmi.
Ikán, Àyìndé ikán.
I can eat anything.
Tó bá kó sínú rẹ̀, wàá mọ̀. Àwọn tó ń tẹ̀lé wa, èyí tó fi ń ba tiwa jẹ́ ó pọ̀ tá a mọ̀. Àwọn tó ń tẹ̀lé wa wà náà tó ń ba tiwa jẹ́, but we don't know.
Àtàwọn ní comment sọnù.
Oh my God, bàbá mi. Ṣe nígbà míì náà tó ń tẹ̀lé wa, àwọn ọlọ́wọ́n máa tàn wá pé ìwọ lọmọ tó ń sọ o, máa gbà fún wọn. Ìyálà ìyá ẹ̀ òun kẹ níbo.
Pàṣọ báwo? Òṣùpá báwo?
Tó ẹ.
Màláìkà báwo?
Bọ̀ nínú ara ẹ, ìwọ ń gbọ́mọ̀ fúnra rẹ pé.
Ẹ̀tọ́ ń sọ yìí, kàwú mi ni o.
But ẹ mọ̀, human being, character wa.
Ṣọ́ọ̀tì ẹ̀ tí wàá tì í sẹ́yìn kan bẹ́ẹ̀ rí?
Ṣé mi ẹ mẹ́rin yẹn tó ti bá.